Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn èèyàn all over the world tó máa ń believe pé Naija, a lot of us, oníjìbìtì ni wá. A máa ń commit fraud. Torí èèyàn kan ni mò ń bá sọ̀rọ̀. Ìlú mi ló ti wá, kì í ṣe láfríkà. Wá ṣà ń sọ̀rọ̀. Mo wá ní a lot of people ló believe pé olè pọ̀ ní Nàìjíríà, máa ń lu jìbìtì. Mo ní but nǹkan tó gbàgbé ni pé kò sí ibi tí kò sólè. Kò sí. Wọ́n ń jalè nílùú yìí, wọ́n ń jalè ní India, wọ́n ń jalè ní China, Japan, Pakistan, kò sí ibi tó ti ń jalè. Dubai ni olè wà ń bẹ, àwọn tó ń commit fraud wà ń bẹ. America, wọ́n commit fraud níbí. Government commit fraud all over the world. The only thing tí ò kàn fi hàn síta ni pé wọ́n fi ara tu àwọn èèyàn ará ìlú. Omi wà, especially bóyá America yìí, omi wà, iná wà, security wà. But a lot of us tó máa ń rò pé olè ni wá, ariwo tá máa ń pa ni. We are people tó yẹ pé we are so materialistic. Not all of us, a majority of us. Then the way we dress sometimes flamboyantly, àwọn èèyàn yóò máa rò pé olè. Some people, culture, a lot of people nìyẹn. But the only reason táwọn èèyàn máa fi rò pé olè ni mostly wà nípa ariwo wa. Nǹkan tá a tó, a máa sọ pé a tó. A lot of people níbí yìí, wọ́n ń jalè, but ẹ lè rí. They lie low. But Nigeria, a máa pariwo. Wàá rí ẹlòmíì lórí phone, wọ́n lè mọ̀ pé bóyá olówó máa discuss. Ṣé container yẹn ti dé? Ṣé ó ti fún wọn ní 25 million yẹn? A lot of them ò dẹ̀ ní kọ́bọ̀. Ariwo wa ti pọ̀ jù. Màá throw this guy into my topic today. Hushpuppi tí wọ́n mú ní Dubai. Tó ní he used to sell okrika. Imagine the lifestyle he was living. Tẹ́pọ̀ lie low, wọ́n lè má rí mú. But ariwo wa ti pọ̀ jù. Ìgbà tó fọ́ ibi tó ń gbé, aago wristwatch ọkùnrin yẹn sùn, champagne ó sùn, aṣọ sùn. Instead of investing the money somewhere or hiding the money, wọ́n ti kó gbogbo owó yẹn sìn. Tó bá dé, nothing to fall back on. Nǹkan tí mo bó onítọ̀hún yẹn sọ nìyẹn. Kò sí ìlú tí àwọn èèyàn ìlú tó kì í jalè. But Naija, ariwo wa ti pọ̀ jù, kárí mi ti pọ̀ jù. Ìkan ló ṣe party láìpẹ́ yìí náà sí ní Nàìjíríà, 50 years. Mi sọ pé kí wọ́n má celebrate o, but ariwo yẹn ti pọ̀ jù. Àrùn ló máa mú wa, àwọn kan ebi ń pa wọ́n, wọ́n ń wò wá, wọ́n lè kó báyàn anytime. Ohun tí mo sọ fún onítọ̀hún nìyẹn. Kò sí ìlú tó kì í jalè o. Mo ti lọ sọ́dọ̀ patient mi rí tí ó ní bo mo ti wá, mo ní Naija. Mo fẹ́ máa lọ, ó ní kó òun wo àpò òun pé nǹkan kan ò miss, mo kàn wò báyìí. I didn't say nothing back to him. Torí ìgbà mi gbogbo ọ̀rọ̀ ló lé sí, but kì í ṣe gbogbo èèyàn ní gbogbo ọ̀rọ̀ ni èèyàn máa fèsì sí. I just left. The only thing ni pé professionally I carried myself well. Tó jẹ́ pé ìta ló ti sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi, mo mọ èsì tí máa fún. The only thing mo mọ̀ pé mi ò ní padà lọ sílé ẹ̀ mọ́. But if we lie low, tá kì í pariwo, a lot of tó máa misconception àwọn èèyàn pé olè ní wá, olè ní wá, ariwo wa ni wọ́n fi ń rò bẹ́ẹ̀. The way we lavish money at Paris, stepping on money. Àwọn kan dẹ̀ wọ ebi ń pa wọ́n. Nǹkan tí mo sọ fún onítọ̀hún, Ọlọ́run ò ní mú wa o, but ariwo wa làwọn èèyàn fi máa ń sọ pé Naija olè ní wá. Kì í ṣe gbogbo Naija ló lè. O lè sọ ń sìn pé gbogbo Americans ló lè. No, some of them.
Kò sí ìlú tí ò kí ń jalè, kò sí ìlú tí ó wà ní gbogbo àgbáyé táwọn ọmọ ìlú yẹn tí wọ́n ń commit fraudulent acts. Kò sí. Nǹkan tí tiwa fi yàtọ̀ ni pé we are so materialistic, we are so loud in everything we do. That's the only difference, because tí Naija bá ń gbé bì kan sí, you will know the lifestyle. Wọ́n lè park mọ́tò mẹ́jọ síwájú ilé. What for? Ṣé wọ́n fẹ́ gun mọ́tò mẹ́jọ pọ̀ at the same time ni? Like àwọn kan tó ń embezzle lówó ń sìn ní Nàìjíríà, they will be flaunting money like all cars, everything. A tún máa ṣe báńkà dédé fún wọn. Báwo lójú òṣè ní wà lára àwọn onítọ̀hún yẹn? Ọlọ́run ní mú gbogbo wa o. Wọ́n empty barrel makes the most sound. Ẹ jẹ́ ká rọra ṣe, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìgbà míì, ìwà wa, ìṣe wa, òun ló máa ń kó àkóbá fún wa, tó yẹ pé àwọn èèyàn wọ́n máa ṣọ́ wa. Ẹlòmíì, wọ́n ti ń ṣọ́ for 10 years, kò mọ̀. Ìlú yìí, wọ́n lè ṣọ́ ẹ for 20 years kó tó mú ẹ, torí wọ́n fẹ́ ní hàn ní mú ẹ báyìí bí lọ́ọ́ ti fẹ́ mú ẹ tó ní jábọ́ mọ́. Torí ẹ̀ lọ́ ṣe máa lọ sí Áfíríkà, tó máa lọ kó àwọn èèyàn tó commit fraudulent acts, wọ́n á tún dá wọn padà síbí. And a lot of people tó ń commit fraudulent acts, they are not from Nigeria. Wọ́n ti mọ̀ pé Nàìjíríà, ojú wà lára wa, àwa náà dẹ̀ sinmi àgbẹ̀ ajé mọ́wọ́. Àgbáwo ṣe ń sọ, I can't even remember the Yorùbá. That's why a lot of people are Ghana, they are from Ghana, they are from Togo, Mali, Ethiopia, Sudan, Niger. Tẹ́ bá bèèrè lọ́wọ́ sí wọn, you are from Nigeria, tẹ́ bá ti mú wọn nílùú yìí, and they are not from Nigeria, but wọ́n ti mọ̀ pé Naija làwọn lè fi kẹ́wọ́, pé Naija làwọn ti wà, because ojú wà lára wa. Àwa náà àdẹ̀ ṣe ká ṣe jẹ́jẹ́ nígbà míì. Ọlọ́run ní mú gbogbo wa o. Ẹ jẹ́ ká rọra ṣe. That's why you see a lot of people. I've been to many homes. They are comfortable, they are rich, stinking rich. Wọn ò wá sórí, wá símú, wá sẹ́sẹ̀, wá sí gbogbo ara, because that's not what's making them happy. O lè wá gold sí gbogbo ara, kó wá sí ẹsẹ̀, it's not going to make you happy. It's the mentality of the poor people. That's why you see a lot of poor people now. Tó bá ti wọ designer, ara wọn ò balẹ̀. Wọ́n á jẹ gbèsè torí designer, torí afẹ́ ayé. Ọlọ́run ní mú gbogbo wa o. Àdẹ̀ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ bọ́. Ẹ jẹ́ ká rọra ṣe. Peace out.